Ẹ gbọ́ lẹ́rọ̀ kí ẹ má bàa kan ìdí nínú iyọ̀, iléeṣẹ́ ọlọ́pàá ṣèkìlọ̀. Kókókó là ń rán fún adití ni àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn fi ọ̀rọ̀ náà ṣe fún àwọn aráàlú, àgàgà àwọn tí wọ́n ti múra láti yin báńgà fún ọdún Kérésìmesì ọdún 2023 yìí. Wọ́n ní ìpayà àti ìbẹ̀rùbojo ni ariwo báńgà yìí máa ń fà lọ́kàn àwọn olùgbé àdúgbò gbogbo káàkiri ìlú, nítorí ọ̀pọ̀lọpọ̀ ni kò mọ ìyàtọ̀ tó wà láàrin ìró báńgà àti ìbọn. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn SP Ọmọlọ́lá Olúṣọlá ló fìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ pé ó ti dèèwọ̀ báyìí láti máa yin báńgà lákòókò yìí. Bẹ́ẹ̀ ló sọ wípé àwọn kò ní fojú tó dáa wo ẹni tó bá kọ etí ikún sí ìkìlọ̀ náà. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.
The worst prison in the world is a home without peace, DJ Cuppy. Nigeria female disc jockey Florence Otedola, popularly known as DJ Cuppy, has warned against getting married to the wrong person. She advised single youth to be careful who they fall in love with to avoid losing their peace of mind. She wrote on her X app, "The worst prison in the world is a home without peace. Be careful who you fall in love with." Oluwakemi Ikupolati reporting from Wisdom Yard Television.